TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Hallelujah.
Bàmí, ẹ kúlé o, ẹ rọra, ẹ kúlé mà, ẹ kúlé o. Nǹkan tó gbé mi wá, màámi, ẹ kúlé. Àjájì, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ẹ kúlé mà. Náà gbogbo èèyàn tó wá sí LOC ń jẹ
Everyone who came to LOC, please sit down.
ẹ jókòó, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jókòó. Níjẹ̀jẹ̀ ó wà ní Victoria Island ló yẹ lọ́wọ́.
If you are at Victoria Island last week Sunday, raise your hand.
Ẹ ṣé o, mo wá dúpẹ́ yìí.
Thank you so much. Our mother is here to appreciate you.
Mo wá dúpẹ́ pé ẹ ṣeun gan-an.
She wants to say thank you so much.
Bàjẹ́ bá mi, ẹ ṣeun.
Thank you so much, sir.
Nǹkan tí mo wá fẹ́ tún tọrọ gáfárà ní wípé
Our mother is here to please appeal to us.
a lè ṣe nǹkan tó tó yẹn.
We cannot do something of that magnitude
Gbogbo nǹkan kàn jẹ́ 100%.
and everything will be 100%.
Èyí tó bá ti lálébù, mo ti ní kẹjọ, ẹ má bínú.
Please forgive our shortcomings.
Ẹ má bínú torí Ọlọ́run. Mo ti wá bẹ̀yìn. Ẹ jẹ́ kí wá sọ kínní kan Séráfù.
Let us say something about Sarah.
See, either you agree or not, I want us to listen now.
Tó o bá gbàgbọ́, bó sì gbàgbọ́.
We get into serious talk. Either we like it or not,
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
we have been sidetracked enough.
Wọ́n ti fọwọ́ rọ́ wa sẹ́yìn jù.
The sidetracking
Ìfọwọ́rọ́ sẹ́yìn yìí
is what I am trying, God on my side,
òun ni màmá wa ń gbìyànjú kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
to make sure it's no longer there.
Wípé kò sí ń bẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, nígbà táwọn èèyàn bá wá wá wá, tó ṣe ṣóòrù, tó ṣe gbogbo nǹkan.
Please. If some people came to visit us in vigil, and when now they want to appreciate God, they go to another church.
Tó bá fẹ́ sọ pé tó ń lọ bòmí. Ṣé ìyàgbọ́ wọlé?
Is it good?
Ilé òkú wa lẹ́yìn rẹ̀ ń jẹ ló ń pè yẹn.
That is cheating.
Ẹ jẹ́ wá sọ kíní kan fún yín.
Let me tell you something.
Bá a gbà ń bí yìí o.
Whether we agree here or we do not,
Bá a gbà ń bí báyìí. Tó bá fẹ́ sọ nǹkan kan ní gbogbo orílẹ̀-èdè yìí nípa ọ̀rọ̀ Christianity, Christian Association of Nigeria ló máa pè.
if they want to say something in this whole wide world about Christianity, they will reckon with Christian Association of Nigeria.
CAN lọ bá.
They will go to CAN.
President CAN ló máa mọ̀ ń pa ẹ̀.
They will tell the president of CAN.
Ṣé ìjọ tóun bá ti wá kọ́ ló máa pè jù?
He will call the church from which he came.
Ṣèbí kankan ni president CAN ti wá.
The president of CAN came from a church.
Gbogbo àwọn nǹkan yẹn lèmi ń ṣakitiyan.
All these are the efforts of our mother.
Nígbà gbogbo wọn gbọ́dọ̀ máa rí ẹgbẹ́ mímọ́ Kérúbù Séráfù.
And they must see this holy order of
Ẹgbẹ́ gbogbo àwọn ọ̀dọ́ yòókù bá wa lẹ́nu wọ̀nyí.
Because they met us in this
1925 láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
We have started since 1925.
Àwọn tó dé lẹ́yìn wa.
They come after us.
Lọ́yẹ̀ náà iná máa máa pè.
Why is it that they are the ones they will be calling?
Èmi ò fẹ́ dúró sórí wàhálà wàhálà bàtà yẹn.
We don't want to stand on the issue of wearing of shoes.
Nǹkan tí mo fẹ́ sọ yẹn, ẹ dúró. How do I control about 10,000 people?
Báwo la ṣe fẹ́ máa gbẹ̀ control àwọn èèyàn
Tó fẹ́ wọnú ìjọ mi láti wá kọ́ lọ́hùn lé.
who want to come and honor God in the church?
Everybody ló dẹ̀ fẹ́ wọlé at the same time.
And everyone wants to come in at the same time.
Ṣé máa tọ́kìtì lórí wọn láti lọ bàtà ẹsẹ̀ wọn?
Are we going to be somersaulting to remove their shoes?
Nígbà tí ọba bí ogún jókòó sílẹ̀.
When about 20 of us sat down, we saw the Ooni of
Àti ará Ọọ̀ni of Ifẹ̀ ńbẹ̀. Ará Olúwo of Ìwó. Ará Onígbàyè of Ìgbàyè. Ará Ajérò.
We saw Ajérò.
Ará Onírú of Ìrùlà. Ará Ẹlẹ́gùṣì. Ẹ̀jẹ̀ àdúró lórí díẹ̀.
God did not because of that bring their church.
Àṣọ ní afẹ́fẹ́ pé ká má wọ bàtà lọ.
We are not saying that we should abolish removing of shoes.
Ká má máa bọ́ bàtà wa. Àwọn ọjọ́ kan wà.
There are certain occasions
Tá a mọ̀ pé aláàánú àtolóore ọ̀fẹ́ lọ́lọ́run táwa ní.
because our God is a merciful and gracious God who will allow us to so do.
Tó máa ṣẹ̀dá fún wa. Láàárín ìjẹjọ yẹn sì.
We did last week and now.
A ní.
State.
From about four states.
Wọ́n lè ní bọ́ni Séráfù máa kà lọ.
They cannot say where will Sarah.
Nǹkan táwa ń ṣe nìyẹn.
That is what we are trying to do.
Ọlọ́run dẹ̀ ń gbà fún wa.
And the Lord is helping us.
Ẹ̀gùn òkè òní kò ní má dùn.
Well,
Bó o pẹ̀ gan ni kò má dùn kó mẹ́.
whether you mock the honey is still sweet.
Ìfẹ́ kó gbà fọlọ́run.
Whether you agree with God and then agree that it is God who sent this lady, and then all
Kó máa gbé Ọlọ́run lọ́rọ́bìnrin yìí wá sí ìròyìn. Ọkọ máa bá ìfúnú ẹ̀ kó máa bá jà. Ìfún yẹn náà ló dẹ̀ máa jẹ́.
your intestines will start eating you.
Ìyẹn wà lọ́wọ́ ẹ.
That is remaining for you.
Ṣùgbọ́n Ọlọ́run ṣàrí nǹkan tá à ń ṣe.
But God is seeing Thank you so much, Secretary.
Àṣẹ iṣẹ́ àmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.
We will be here next year by the grace of God. We thank you so much. We thank you immensely.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ àtàríwọ́ fún Jésù.
And shout to Jesus.
Àràbà TV, ojú wa tó lé, ojú.